22 33 instead of three, single three já ẹ o. Single three já ẹ. Two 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 ti já ẹ. Ó jẹ o, é gbà rárá. Wò dáadáa.
Gbèsè.
Ah, gbèsè bí síbò.
Gbajúmọ̀, ₦30,000.
Nígbà yẹn nǹkan.
Mo jẹ gbèsè. Mo yáwó yìí ni.
Ooo, kéde kéde kó máa yá o àbí kó máa ta kìíní. Mi like ọ̀dà 22 23, ẹ bẹ̀rẹ̀ sọ single three já ẹ dán.
Gbajúmọ̀, gbajúmọ̀.
Lámìdí.
Bàbá Ìjẹ̀bú. Ó yàtọ̀.
Lámìdí, Lámìdí. Bílẹ̀ tí a.
Ṣé kò sí láburú?
Àyè jẹra.
Ọjẹ́.
Ìgbà rárá tún lè já pátápátá.
Ọjà kan lè Orí wo ló gbé wá bí?
30,000 mi ta.
Àbórí eku, orí ẹyẹ ló fi ta.
Bẹ́ẹ̀ni o.
Àbórí ọ̀bọ o ò lè jẹ ẹ̀ nígbà tó gbẹlẹ́dà rẹ̀ wá bí. Bẹ́ẹ̀ yẹn bá ń bà tarú nǹkan báyìí, ọ wà tẹ́lẹ̀dà tẹ́lẹ̀dà rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Irú àwa tá a wá bá wá bí kàǹkà ìbò.
30,000 ra.
5,000.
30,000. Kíṣẹlẹ̀. Akíṣẹlẹ̀.
Apàtẹ fẹ́ mú mi.
Àtàtà.
Àyà mi ti mẹ́mẹ́ dẹ́. Kí ni kankan mọ̀ sí mi bẹ́ẹ̀?
Lámìdí, rìsọ̀tì wa.
Kí mo bá jẹ́ 10,000 mọ́ náà? Ẹ̀tọ́ wà náà 30,000 tó sórí ibú. Kí ni àgbẹ́kẹ̀lé mi ò ní 10,000?
Ah! Ní ẹ Lámìdí.
Àwọ̀ ìsọ̀ yìí.
O ayé wo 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 wo. No, mú rìsọ̀tì wa. Mú rìsọ̀tì wa. Mú rìsọ̀tì wa. Má para ẹ síbẹ̀ o. Má para ẹ síbẹ̀ o.
Ẹ gba rìsọ́ọ̀tì wèrè. 30,000 lọ́nà tán lówó wọ̀gbó. Yé. Bó mo ṣe fẹ́ jẹ?
Lámìdí.
Ọ̀nà wo mo fẹ́ gbà?
Lámìdí. You don part o. You don part o.
Kí ni jẹ́ ìdán pọ̀t?
1 million.
Kí ni?
Lè jẹ́ o.
1 million.
Lámìdí, mo fẹ́ yọ báyìí lọ.
Ọjọ́ lọ kulẹ̀ yìí.
₦30,000.
Ọjọ́ lọ kulẹ̀ yìí.
Lámìdí, 1 million. Ah! Congratulations, o dín pọ̀.
Mo sọ náà gbà mo ti ta.
You don port.
Mọ́lẹ́dà mi ò sùn
Wọ̀gbó, ₦10,000, ₦30,000. Mo jẹ gbèsè.
Má wọrí o, má yọra rẹ lẹ́nu o. 1 million mo jẹ, wọ́n sanwó ẹ̀. Fọkàn rẹ balẹ̀.
Ẹ jẹ́ gbọ́.
Má fi dọ̀bálẹ̀ pa mí.
Ẹ jẹ́.
Èmi ti sọ̀rọ̀ inú.
Lámìdí, you don part o. You don part o. Ah! You don part o. You don part o. You don part o. You don part o. Congratulations, legally, Fasode. Ohun tó bá wù wọ́n ní kò sọ.
Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú pàṣọ. Èmi gangan fúnra mi mo dé.
Oya, oya, legalegale, Lámìdí dé. Ohun tó bá wù wọ́n ní oya. You don part o. You don part o. You don part, ẹ máa lọlé.
Ẹ wá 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 wá.
Ẹ máa lọlé. Ìṣẹ̀lẹ̀.
Má jẹ́ akọrin gbàgbé. Ẹ bá ń kówó tí mo jẹ.
Ah, odi Tuesday. Odi Odi Tuesday.
Kí ni? Oríire mi ní Tuesday.
Ẹ 1 million.
Tí mo pọ́ mi sí yẹn.
Àyẹ̀ Tuesday.
Èmi á wá wá mi ní Tuesday. Tí n bá di Tuesday nǹkan.
Wọ́n máa ṣe àṣẹ sínú written kan government nù ẹ.
Ó ní kúre.
Ah, kí ṣẹlẹ̀?
Ayé ò ní yọ̀ fún ọ.
Ah, kí ṣẹlẹ̀?
Bó o ṣe yọ̀ fún mi lónìí, ṣé kìí ṣe pé nǹkan ṣe ọ́?
Àyè kẹ́ máa sọ mí láìpẹ́ o.
Ah, bàbá, wọn ò lè fún yín sí nǹkan. Tí tó bá di
Ṣé
tari?
Tuesday, màá wá pàdé láti wá gbowó tèmi tẹ́ bro.
Wọ́n tó ti sórí ibú tó sórí rí.
Odi Tuesday. Ah, ẹ wù yẹn ẹ mi láìkì ẹ jọ. Wọ́n gbọ́dọ̀ bá mi níbi 5:30 tìlù.
Ó ní yẹ̀yẹ́.